Update.
Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. All appears set for President Bola Tinubu to depart Abuja for Accra, Ghana, to participate in the sixth mid-year coordination meeting of the African Union, AU. The meeting will also deliberate on the Regional Economic Community, the Region Mechanism, and the African Union member state. Tinubu, in his capacity as the chairman of ECOWAS Authority of Head of State and Government, will address the meeting on the status of regional integration across various African countries, highlighting the achievements and challenges encountered in West Africa since the last meeting in Nairobi, Kenya, in July 2023. The president and the chairman of ECOWAS will equally present the 2024 reports on the state of the community, focusing on peace, regional security, governance, economic integration, humanitarian and social development, energy, mines, and agriculture. A declaration will be adopted at the end of the meeting. Meanwhile, the Nigerian Correctional Service, NCOS, has released additional names and pictures of inmates who escaped from the Medium Security Custodian Center in Suleja, Niger State. It will be recalled that the escape occurred on April 2024 when heavy rainfall destroyed the prison walls, leading to the breakout of 118 inmates. The Minister of Interior, Olubunmi Tunji-Ojo, attributed the incident to the old and weakened state of the facilities walls and assured that the federal government will take measures to prevent such occurrence in the future. On 6 June, Nigerian Correctional Service spokesperson Abubakar Umar announced that 23 of the escapees had been recaptured, while subsequently on June 15, the NCOS published the names of 18 remaining fugitives on its website, which bring the total numbers of public identified fugitives to 31, including those previously listed. The spokesperson said the service has implemented overt and covert strategies to ensure the recapture of the escapee, adding that anyone with information of the whereabouts of the fugitives to promptly contact the nearest security agents. In another news, security agency in Jigawa State have embarked on a show of force ahead of the planned nationwide protest. It was reported that the Nigerian youth have announced plans to stage nationwide protests from August 1 to August 10, 2024 to show dissatisfactions over the current situation in the country. The move, which is gaining support in the north and other parts of the country, is aimed at drawing the attention of the government at all levels to the plight of the citizens. Some of the demands tabled by the protesters include end of fuel subsidy and reversal pump price to below 300 naira per litre, bringing tertiary education fee back to their previous rates, restore electricity tariff to affordable level for publics, return import duty to their previous rate, publicly disclose and reduce the salary and allowances of senators and members of House of Representatives, and reform the EFCC. Spokesman of the Jigawa State Police Command, DSP Lawan Shiisu Adam, in a statement made available, said all security agencies in Jigawa State Command will embark on Operation Solar Force from today as the Nigerian police is planning to halt the planned protest. On the foreign scene, the International Court of Justice, ICJ, has ruled that Israel continued presence in the occupied Palestinian territory is illegal and that it should come to an end as rapidly as possible. The president of the ICJ in The Hague, Nawaf Salam, read out the non-binding advisory opinion on Israel occupation of the Palestinian territory today. He said that the Israel was in a breach of the sixth paragraph of Article 49 of the Fourth Geneva Convention, which says the occupying power should not deport or transfer part of its civilian population into the territory of its occupiers. He added that Israeli policies and practice in the Palestinian territory amounted to annexation of the large part of the territory, and the court find Israel systematically discriminates against Palestinians in the occupied territories. A preliminary rulings has already been made in that case, with the court ordering Israel to prevent and punish incitement to genocide and to increase provisions of humanitarians. In the interesting world of sports, Chelsea have reignited their interest in Elye after a failed bid to bring the 22 years old striker to Stamford Bridge last summer. The Premier League West London club are keen to bolster their new manager Enzo Maresca squad this summer transfer window ahead of the new 2024-2025 season. Chelsea made a €24 million bid for Wahi when he was at Montpellier. The club offer was rejected and instead the player moved to Lens in August last year. Report says there is possibility that Wahi could leave Lens this summer, with Chelsea still keen on bringing him to England. The report added that Maresca side is yet to make an offer for the player's signature, but has approached Lens and asked about his availability and what price could convince them to sell the French star. That ends the news updates on Carnival Radio. I am Ibrahim Adebayo. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your evening. Ẹ kú rọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yìí. Gbogbo ètò ló ti tò báyìí fún Ààrẹ Bọ́lá Tinubu láti tẹ ọkọ̀ bàálù létí láti ìlú Àbújá lọ sí Accra lórílẹ̀‐èdè Ghana kó lè láǹfààní àti kópa níbi ìpàdé ẹlẹ́ẹ̀kẹfà rú ẹ̀ nínú ọdún yìí tí í ṣe ti àjọ African Union, AU. Níbi ìpàdé tó fẹ́ wáyé náà làwọn ọmọ ẹgbẹ́ African Union, AU, yóò ti láǹfààní àti ṣàgbéyẹ̀wò ètò ọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé àwọn ọmọ ẹgbẹ́ wọn láwọn orílẹ̀-èdè wọn. Ààrẹ Bọ́lá Tinubu tí í ṣe alága àjọ ECOWAS ní ìròyìn jẹ́ kó di mímọ̀ pé yóò ṣàgbékalẹ̀ àpilẹ̀kọ nípa àwọn àṣeyọrí rẹ̀ gẹ́gẹ́ bí alága àjọ ECOWAS fáwọn olórí orílẹ̀-èdè tó ń ti ìṣòro tó dojúkọ, pàápàá lẹ́yìn ìpàdé tó ti wáyé kányìn ní Nairobi lórílẹ̀-èdè Kenya lóṣù keje ọdún 2023. Bákan náà ni Ààrẹ Tinubu yóò tún láǹfààní àti tẹ́pẹpẹ àbọ̀ ìwádìí tọdún 2024 nípa ètò àlàáfíà, ìṣèjọba, ètò ọrọ̀ ajé, ìdàgbàsókè tó ń ti Wíwa kùsà pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn láwọn orílẹ̀-èdè tájọ ECOWAS ti rẹ́sẹ̀ walẹ̀ dáadáa. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, àwọn òṣìṣẹ́ elétò ààbò ní ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gùn lé gbígbé òfin ró daindain pẹ̀lú báwọn ọmọ ilẹ̀ yìí kan ṣe ti fẹ́ gùn lé ìfẹ̀hónúhàn alálàáfíà. Ìwádìí àwọn oníròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọ̀dọ́ langba nílẹ̀ yìí kan ni wọ́n ti pinnu láti gùn lé ìfẹ̀hónúhàn alálàáfíà bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 sí ọjọ́ 10 ọdún 2024 tá a wà nínú ẹ̀ yìí, nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí tí kò dùn mọ́ wọn nú rárá, èyí tó nílò kí ìjọba tètè gbé ìgbésẹ̀ akin lórí ẹ̀ lẹ́yẹ ọ̀sọ́kà kí nǹkan má bàa pàkàṣọ rárá. Bákan náà làwọn olùfẹ̀hónúhàn náà kò ṣàìtúntẹ́ pẹpẹ àwọn nǹkan tó kù díẹ̀ káàtó láwùjọ wa lásìkò yìí tó sì nílò àyípadà kíákíá. Níbẹ̀ láti rí owó náà ẹ̀lẹ́ńtíríkì tó gbówó lórí, owó epo tó lọ sókè tí wọ́n fẹ́ kó padà sí 300 náírà, mímú àdínkù bá iye tí àwọn aṣòfin ń gbà kí wọ́n sì máa sọ iye tí wọ́n bá máa gbà sínú àwọn ìwé ìròyìn, tó ń ti owó tí àwọn akẹ́kọ̀ọ́ ń san kí wọ́n mú àdínkù bá láwọn ilé ẹ̀kọ́ gíga tàbí kí wọ́n dá padà sí iye tí wọ́n ń san tẹ́lẹ̀. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Jigawa, DSP Lawan Zizu Adam, nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn agbófinró ni wọn ò ní fààyè gba ìfẹ̀hónúhàn, tí wọ́n sì sa gbogbo agbára wọn láti má fààyè gba ìfẹ̀hónúhàn rárá bíi ti wulẹ̀ kó mọ̀ kí wàhálà má bàa ṣẹlẹ̀. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti ń ròyìn fún iléeṣẹ́ Carnival. Ẹ láǹfààní àti dáńlódù app Carnival ní App Store tàbí Google Play Store, kẹ́sì fi sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín lẹ́bàá láǹfààní àti máa gbọ́ wa láti ìgbàdégbà. A kú ìmúra òpin ìsinmi ọ̀sẹ̀.